Dédé àsìkò yìí ní gbogbo ibi tí wọ́n bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sétí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àjọ ECOWAS láti gbéná wojú orílẹ̀-èdè South Africa lórí ọ̀rọ̀ ìkọlù sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ọmọyẹlé Sowore ló ti sọ ọ́ di mímọ̀ pé bí orílẹ̀-èdè Spain ṣe ṣẹ́gun Argentina làwọn yóò ṣe ṣẹ́gun Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ń ṣe adíje dupò gómìnà ní ìpínlẹ̀ Ògùn àti ọmọ Ọbásanjọ́ ni wọ́n ti wọ ìyájà ọ̀rọ̀ lórí ipò gómìnà. Ẹnìkan tí ó jẹ́ alága ìjọba ìbílẹ̀ kan ní ìpínlẹ̀ Èkó ló ti pè fún ipò tuntun fún àwọn ọba aládé. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé àrá ló ti ṣekú pa àwọn ọmọ mẹ́fà tí ó sì ṣe ìpalára fún àwọn èèyàn kan ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe alébíoṣù agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ti darapọ̀ mọ́ àwọn ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n fẹ́ ra agbábọ́ọ̀lù yìí. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti rọ àwọn adarí ní ilẹ̀ adúláwọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀ bu ẹnu àtẹ́ lu ìkọlù tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé tí wọ́n bá dákẹ́ lórí ọ̀rọ̀ yìí, á dàbí wípé wọ́n fi àyè gba irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí ní ilẹ̀ adúláwọ̀ ní. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe igbákejì ààrẹ Kashim Shettima lásìkò ìpàdé kan èyí tí ó jẹ́ ti àjọ ECOWAS tí ó wáyé ní àná ní Freetown ní orílẹ̀-èdè Sierra Leone. Ó ní ìgbésẹ̀ yìí ni wọ́n fi léde nínú ọ̀rọ̀ tí wọ́n fi sójú òpó ti igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, tí wọ́n sì bu ẹnu àtẹ́ lu ìkọlù tó ń wáyé sí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ènìyàn tí wọ́n jẹ́ ọmọ ilẹ̀ adúláwọ̀ tí wọ́n wà ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ pé irú eléyìí ni wọ́n gbọ́dọ̀ fi ẹnu kò láti bu ẹnu àtẹ́ lù ú, kí wọ́n sì sọ di mímọ̀ pé irú eléyìí kò yẹ ní ilẹ̀ adúláwọ̀. Orílẹ̀-èdè Nàìjíríà bẹnu àtẹ́ lu irúfẹ́ nǹkan wọ̀nyí, tí ó sì sọ di mímọ̀ pé ó lè ṣèpalára fún àwọn ará ìlú àti orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè South Africa lápapọ̀. Bí ẹ kò bá gbàgbé pé ààrẹ orílẹ̀-èdè Ghana ni ó ti kọ́kọ́ sọ di mímọ̀ pé àwọn gbọ́dọ̀ wà ní ìṣọ̀kan lórí ọ̀rọ̀ yìí kí àwọn lè rí ojútùú sí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè South Africa. Bákan náà ni bí ẹ kò bá gbàgbé ipò orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà lórílẹ̀-èdè South Africa kúrò ní ọ̀nà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí ń ṣe adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú AAC, Ọmọyẹlé Sowore, ni ó ti sọ di mímọ̀ pé bí orílẹ̀-èdè Spain ṣe na orílẹ̀-èdè Argentina níbi ìdíje ife ẹ̀yẹ àṣekágbá final ní àná, bẹ́ẹ̀ náà ni wọn yóò ṣe na Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Ẹni tó fi ọ̀rọ̀ yìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ọ̀rọ̀ yìí jẹ́ ọ̀rọ̀ tí òun fẹ́ fi ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn, wípé bí orílẹ̀-èdè Spain ṣe na orílẹ̀-èdè Argentina, òun kọ́kọ́ kí wọn kú oríire, ṣùgbọ́n bẹ́ẹ̀ náà ni yóò ṣe máa rí nígbà tí àwọn àti àwọn adíje dupò mìíràn bá ń kojú ara wọn níbi ètò ìdìbò ọdún 2027, ní pé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni àwọn yóò fi ẹ̀yìn rẹ̀ lélẹ̀ níbẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC, ẹni tí ń ṣe adíje dupò gómìnà nínú ẹgbẹ́ náà ní ìpínlẹ̀ Ògùn, Solomon Adéọlá, ẹni tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Yáyì, ní òun àti ọmọ Ọbásanjọ́, ọmọ rẹ̀ obìnrin Ìyábọ̀ Ọbásanjọ́, ni wọ́n ti nàka ẹ̀sùn sí ara wọn lọ́jọ́ Àìkú Sunday, látàrí bí ọmọ Ọbásanjọ́ Ìyábọ̀ Ọbásanjọ́ ṣe bu ẹnu àtẹ́ lu ohun tí ẹni tí ń ṣe adíje dupò gómìnà nípínlẹ̀ Ògùn Yáyì sọ nípa rẹ̀. Adéọlá tí gbogbo èèyàn mọ̀ sí Yáyì ló sọ ọ́ mọ̀ pé ọmọ Ọbásanjọ́ Ìyábọ̀ Ọbásanjọ́ ló ṣe ìpinnu láti finú ẹgbẹ́ òṣèlú APC sílẹ̀ lẹ́yìn ọ̀sẹ̀ bíi mélòó kan tó darapọ̀ mọ́ wọn lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ìpele yìí wáyé látàrí pé kò rí owó tó fi ṣe ètò ìpolongo gbà. Ẹ̀sùn èyí tí Ìyábọ̀ Ọbásanjọ́ takò pé kì í ṣe nítorí eléyìí bí kò ṣe nítorí àìsí òtítọ́ nínú ẹgbẹ́ òṣèlú náà ni. Nínú àtẹ̀jáde tó wá láti ọ̀dọ̀ ẹni tí í ṣe olùrànlọ́wọ́ pàtàkì nípa ti ìgbóhùn sí afẹ́fẹ́, Káyọ̀dé Ọdúnarò, sí Adéọlá ni ó sọ ọ́ di mímọ̀ pé ẹni tí í ṣe ọmọ Ọbásanjọ́ Ìyábọ̀ Ọbásanjọ́ yìí tí kò ní ohun kan mìíràn tó fẹ́ ṣe nínú ẹgbẹ́ òṣèlú APC Nítorí àwọn nǹkan tó ń retí ló kùnà láti rí, nítorí náà ló ṣe lọ darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí wọ́n fi léde. Ẹnìkan tó jẹ́ alága fún ìjọba ìbílẹ̀ Ìgbogbo Báyékú ní ìpínlẹ̀ Èkó, Ahmed Aróyèhún, ló ti sọ dímọ̀ pé ó yẹ kí àwọn ọba aládé ní ipò tuntun kí wọ́n sì ró wọn ní agbára kí wọ́n lè kó ipa ribiribi nínú ìṣèjọba àti àwọn ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè agbègbè. Aróyèhún, ẹni tí ó sọ eléyìí mọ̀ ní àná òde yìí níbi ìpàdé àdúrà fún ọba aládé ti Adébórúwà Ìgbogbo Kingdom, Ọba Semiudeen Kasali, gẹ́gẹ́ bó ṣe sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá ni wọ́n jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún àwọn ìdàgbàsókè ní ẹsẹ̀ kùkú, tó sì sọ di mímọ̀ pé wọn kò gbọdọ̀ fi oyè wọn kéré nítorí wípé oyè tó ṣe pàtàkì ní wípé ó ti kọjá ká máa lọ sí àwọn òde. Gẹ́gẹ́ bó ṣe wá pè fún wípé ó yẹ kí wọ́n fi àyè gba àwọn ọba aládé yìí náà nínú ìṣèjọba tí wọ́n bá ń ṣe àwọn ìpinnu kọ̀ọ̀kan, gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀, nítorí gbogbo àwọn nǹkan ni yóò ti yàtọ̀ sí ìgbà kan tí wọn kò rí àwọn ọba aládé rò. Bákan náà ló gbóṣùbà fún ẹni tí ń ṣe ọba yìí, Aróyèhún Ọba Kàsálé, látàrí bó ṣe pa àṣà àti ìṣe mọ́ ní agbègbè rẹ̀ tí ó sì mú ìdàgbàsókè bá ohun tó ní ṣe pẹ̀lú ìdàgbàsókè. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àrá tó ṣàdédé sán ní agbègbè kan tí ó wà ní ìjọba ìbílẹ̀ Ganye, ìpínlẹ̀ Adamawa, ló ti ṣekú pa àwọn ọmọ mẹ́fà lójú ẹsẹ̀ tí àwọn méjì sì fi ara pa. Wọ́n sọ eléyìí léde ní òní tí ń ṣe ọjọ́ Ajé wípé àwọn mẹ́fà tí wọ́n jáde kúrò láyé yìí ni wọ́n jẹ́ ọmọ kékeré tí àrá yìí sán pa nígbà tí wọ́n ń ṣiṣẹ́ nínú oko ní ọjọ́ Àìkú Sunday. Wọ́n ní àwọn ẹni tí ó fi ara pa láàrin àwọn ọmọ yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìwòsàn fún ìtọ́jú. Nínú àtẹ̀jáde kan tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú SDP, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Christopher Nathaniel, ló sọ dímọ̀ pé ìròyìn náà ló jẹ́ ìròyìn tó bá òun lọ́kàn jẹ́ púpọ̀ wípé àwọn pàdánù àwọn ọmọ kéékèèké yìí sọ́wọ́ ikú òjijì. Gẹ́gẹ́ bó ṣe wá ṣe ládùúrà tó sì bá àwọn mọ̀lẹ́bí náà kẹ́dùn wípé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n rí irú eléyìí mọ́. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Brentford ló ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Rangers láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Ryan Alebiosun, tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers. Rangers ni wọ́n ti sọ dímọ̀ pé Alebiosun ni àwọn fẹ́ fi rọ́pò ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ balógun wọn, ìyẹn James Tavernier, tó fi inú ikọ̀ agbábọ́ọ̀lù náà sílẹ̀. Brentford ní hàn ní àwọn náà sọ dímọ̀ pé àwọn fẹ́ ra agbábọ́ọ̀lù yìí nígbà tí àwọn kò bá rí Michael Káyọ̀dé rà. Ikọ̀ agbábọ́ọ̀lù méjèèjì ni wọ́n ti wá ń ṣe ohun tó dàbí títọpinpin agbábọ́ọ̀lù yìí káàkiri. Alebiosun tó darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Blackburn Rovers láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀‐èdè Belgium. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe wà nílẹ̀ lásìkò yìí, wọn ti sọ ibi tí ọ̀rọ̀ náà yóò yọrí sí fún agbábọ́ọ̀lù yìí. Bí ó ti mọ rèé fún ìròyìn àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Tìláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Audio Jungle.